Ọlọ́run ló pè wá síbi ìgbéyàwó. Àwọn àfọwọ́ ajẹ́kẹ́mọ̀ wípé òfin Ọlọ́run ọba ni fẹ́ni tó bá ní kápá ó gbọ́dọ̀ ṣègbéyàwó, tí n tó fi gbọ́dọ̀ ṣèyàwó ń bẹ lọ́dọ̀ ẹ̀. Bá a ṣe jókòó tá a wà ń bí, ọkùnrin míì ojú rẹ̀ tí ó ti àìmọye obìnrin lójú ẹ̀ ti ń ṣẹ́mọ́lá nígbà tí ò ní kẹ̀kẹ́ lé, ó sì tún tẹ́ ní ọkùnrin, ó ti tẹ́ ní obìnrin. Tó bá jẹ́ kó bá níyàwó, ojú rẹ̀ ó wálẹ̀, torí pé ẹ̀rọ àgbóyè ń tànàbí sọ sallallahu alaihi wasallam. Ànábì ni mo pe ẹ̀yin ọ̀dọ́, ẹnikẹ́ni tó bá ní kápá nu yín kó lọ fẹ́yàwó, nítorí pé kẹ́ ẹ fẹ́yàwó yẹn, ìyẹn ni ó jẹ́ kójú yín ó wálẹ̀. Àìmọye cases là ń gbọ́, raping cases. There are a lot of cases tó ní ṣe pẹ̀lú pé wọ́n rèpù gbá, wọ́n rèpù àwo, ó pọ̀ ju ń ta àmọ̀tẹ́lẹ̀ lọ. Kí ló fà á? Nítorí pé àwọn èèyàn, they are running away from marriage, but nature àwọn òkú òǹbẹ̀. Wọ́n ń sá fún gbèyàwó, àmọ́ dàámà wọn tọ́lọ́ ń dámà wọn kò kúrò ńbẹ̀. Ara wọn ń béèrè fún ìyàwó, wọ́n lè ń sá fún. Wọ́n ń bẹ̀rù responsibility, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe gẹ́gẹ́ bíi baálé. Àwọn èèyàn wá ń kọ́ lọ́mọbìnrin lọ́tún, wọ́n ń kọ́ lọ́mọbìnrin, kódà ọmọbìnrin tí ò ṣe é súnmọ́, àwọn èèyàn ń súnmọ́. Jàmáà, níparí tó yányán, Ọlọ́run bá jẹ́ ká mọ̀ wípé níbi ìgbéyàwó ibẹ̀ lọ́mọ ti máa ń jáde. Ọlọ́run bá ní wa ja'ala bainakum mawaddatan wa rahma. Ọlọ́run ní mo máa ń fi ìgbéyàwó máa ń fi jogún sáàrin yín mawadda, strong love, ìfẹ́. Ìfẹ́ yẹn, ọ̀rọ̀ tó pọ̀ ló wà ńbẹ̀ o. Ìfẹ́ kọ̀ọ̀kan wáyé láàrin ọkọ àtaya. Ìfẹ́ yẹn máa extend láàrin bàbá ọkọ, bàbá aya, ìyá ọkọ, ìyá aya, tí wọ́n bá ṣe dáadáa. Bákan náà làwọn mọ̀lẹ́bí. Ó mi pé lára àwọn nǹkan tí máa ń jẹ́ kí ìfẹ́ ọ wà láwùjọ wa, òǹgẹ̀ ní marriage wa. Ṣé ìpèfẹ́ la gbọ́ àwọn àjókòó yìí náà? Ọlọ́ni wa rahma. Bákan náà wọ́n ń fi ìkẹ́ sáàrin àwọn àfáàní ọmọ bíbí, ìkẹ́ ló jẹ́ láàrin ìgbéyàwó. Ẹ̀rí nígbà míì tóbìnrin bá yẹ ẹ̀hàn náà, ìyá ọkọ rẹ̀ ò dẹ̀ ní fẹ́ divorce ẹ̀ nítorí pé ó ti bímọ fún un. Wọ́n ní irú ìyàwó ló fẹ́ ní à kí ló ń fẹ́ ṣe, ó ti bímọ fún mi nítorí ọmọ ẹni. Ó mi pé for the sake of children, èyí ó dẹ̀ máa ní mercy for the wife. Bẹ́ẹ̀ náà ni the other way round, ìyàwó náà yóò máa ní mercy fọkọ nítorí ọmọ. Ṣùgbọ́n èyí tí ò bá sọ máa ń bẹ̀, wọ́n ní ẹtúkà náà kò kú sọ́mọ láàrin èwo làbúrò ṣe kíní kan. Ọlọ́run àbẹ̀ ìgbéyàwó tèmi, ọmọ alálùbáríkà kó fi sáàrin àwọn ọkọ àtìyàwó. Gbogbo àwa tí a ti ṣèyàwó tá a ti ń bímọ, Ọlọ́run dákun mọ́ làwọn ọmọ wa pa, jẹ́ kí wọ́n lálùbáríkà, jẹ́ ká jèrè wọn. Bákan náà àwọn tí wọ́n ti ṣèyàwó tí wọ́n ń bẹ lọ́run fún ọmọ, Ọlọ́run dákun mọ́ṣáì fún wọn. Kó mọ́ṣáì jogún ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun àwọn bí orílẹ̀-èdè wa bá wa tún ṣe o. Ọlọ́run bá fọkànbalẹ̀ sórílẹ̀-èdè wa. Ó ń bọ̀ lókè, ó ń bọ̀ nsàlẹ̀, báyìí ó pọ̀. Ọlọ́run dákun fún wa lọ́kànbalẹ̀. Allahumma taqabbal minna innaka anta as-sami'ul 'alim ya mawlana innaka anta at-tawwabur rahim. Wassalamu alaykum.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naqul jazakumullahu khair. Ẹ jẹ́ a sọ pé jazakumullahu khair. Jazakumullahu khair. Kọ́lọ̀ mọ́.
Wọ́n máa bá wò ó. Àwọn ìyàwó tá a fẹ́ gbé yìí, Ọlọ́run ti yànnà náà fún wa nínú àwọn áyàtò Quran. Wípé kí àwọn ọ̀ṣẹ́bọ ẹjọ́ máa fẹ́ ọ̀ṣẹ́bọ bí ẹgbẹ́ wọn. Mùsùlùmí tí Mùsùlùmí bá ń gbà á lérò pé à Christian kan ni mo nífẹ̀ẹ́ sí, mo dẹ̀ fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya. Nígbà táwọn ọmọ Mùsùlùmí pọ̀ tá a lè tó nǹkan wọn. Statistics of today ó jẹ́ ká mọ̀ pé there is approximately one man to 10 female. Yẹ pé ọkùnrin kan ó lẹ́tọ̀ọ́ sí obìnrin 10 nínú statistics à ń ṣe sílẹ̀ pé ntọ́nà kàdá àrùfáà ní pé mẹ́rin ni maximum. So tí ọkọ àtàyè bá wà, marriage wọn ó máa ní àṣeyọrí látara àwọn ẹbí kìíní àti kejì. Ọkùnrin gbọ́dọ̀ mọ ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí.